Young John, the wicked producer.
Ẹ̀yin ọmọ wóbè wóbè, ẹ̀yin ọmọ wóbè wóbè, mo gbọ́ information mẹ́sàn nínú rédíò díò nínú tẹ́lì. Wọ́n ní ẹ̀ ń fa, ẹ̀ ń fa, ta ló ń fa bọ́bọ́, ta ló ń fa bọ́bọ́, ta ló ń fa bọ́bọ́. Ó bọ̀bọ̀, wèrè ló bá dé. To get this money today, ball every night and day. Ó bọ̀bọ̀, wèrè ló bá dé. Ìṣirò dọ́lì èmi ò lè nà gẹ̀rẹ̀ mọ́ láyé. Ó yá ṣakiti bọ̀bọ̀, ó fẹ́ ra Bentley bọ̀bọ̀, ó fẹ́ ra Ferrari bọ̀bọ̀, fly you to Paris bọ̀bọ̀. Ó yá ṣakiti bọ̀bọ̀, ó fẹ́ ra Bentley bọ̀bọ̀, ó fẹ́ ra Ferrari bọ̀bọ̀, fly you to Paris bọ̀bọ̀. Kò ní dá fún àwọn scrap yìí o, wọ́n lówó yahoo ló ẹ̀pù mi o. Kí ni mo yá lọ́wọ́ yín gan, kí lẹ́bùn mi o? Ọ̀gá níyà múdà, ọ̀gá dé filẹ̀ fún mi o. Ẹ filẹ̀ fún mi o. I do my thing my way, go ask your sister eh. Na me dey give am eh. Kúrin di mítà eh. Ọ̀gbẹ́ni liver mi, she feeling the nigga eh. Ó yá inú mi, I want to feel like eh. Ó bọ̀bọ̀, wèrè ló bá dé. To get this money today, ball every night and day. Ó bọ̀bọ̀, wèrè ló bá dé. Ìṣirò dọ́lì èmi ò lè nà gẹ̀rẹ̀ mọ́ láyé. Ó yá ṣakiti bọ̀bọ̀, ó fẹ́ ra Bentley bọ̀bọ̀, ó fẹ́ ra Ferrari bọ̀bọ̀, fly you to Paris bọ̀bọ̀. Ó yá ṣakiti bọ̀bọ̀, ó fẹ́ ra Bentley bọ̀bọ̀, ó fẹ́ ra Ferrari bọ̀bọ̀, fly you to Paris bọ̀bọ̀. Ọmọ Èkó àkété ìlú ọgbọ́n ni mi o.